Wò mí roro, má wò mí roro, má wò mí roro, níjọ máa jí góòlù o. Má wò mí roro, mímẹ́ bí máa tó kákùtà o. Má wò mí roro, mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba àwọn ọba, Ọlọ́run tó tún mú ojú wa rí ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà, Ọlọ́run tó mú kí Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín wà láyé, ó wà láàyè, ó wà láàyè rẹ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ènìyàn mi gbogbo náà o fún ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tẹ́ ẹ ṣe fún mi. Gẹ́gẹ́ bí mo ti sọ sórí Facebook, ènìyàn láṣọ mi o, tí mo bá ti ń bojú wẹ̀yìn tí mò ń rí yín, ẹ̀yin ènìyàn yìí náà láṣọ tí mo fi ń dàbora. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ká súra wa. Mi ò ní jọ ara mi lójú o, mo mọ̀ lóore. Ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́ dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ níbi gbogbo, lórílẹ̀‐èdè gbogbo, ní stéètì gbogbo tẹ́tí lù mí lọ́gọ ẹnu. Àìmọye kọ́ láti òru ó kọ̀ lábáyé, wọn tiẹ̀ àwọn èèyàn tiẹ̀ fẹ́ kí n sùn, wọ́n ṣáà ń pè ní, wọ́n ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé ọ̀rọ̀ pọ̀ ni. Ẹ ṣé o, mo mọ̀ lóore o. Mo dúpẹ́ pàtàkì nílé iṣẹ́ wa yìí gan, nílé iṣẹ́ ní Dayọ̀ Agboola Radio TV. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣáà ń pè ní, wọ́n bí wọ́n ṣe ń text message, bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ àdúrà lọ bàbí káwá tiẹ̀ tó wá sọ pé ẹ̀bùn. Ẹ ṣé o, ẹ̀bùn tẹ́ fún mi yìí ó tẹ́ mi lọ́rùn. In fact, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore. Ẹ ṣé, Olúwa nífẹ̀ẹ́ yín, Olúwa nífẹ̀ẹ́ nǹkan tá a fi ń wù yín náà, Ọlọ́run ò ní bàjẹ́, à níjọra wa lójú o. Àwọn náà lá máa wá yìí náà ládẹ̀ máa bá. Ikú ò ní pẹ́ nìkankan wa ò, bẹ́ẹ̀ láìsàn ò ní gbé wa dé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ọjọ́ ayọ̀ tiyín náà, ẹ ránṣẹ́ pé Ọláìdé, ẹ pé ọ̀rọ̀ pọ̀.
Bólóde fẹ́ lójú làwa náà, àwa náà máa ń lọ sóde, ẹ pè wá, àádẹ́jẹ yín, ẹ ṣé púpọ̀. Ká tó máa tẹ̀síwájú lórí ètò lónìí, ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí nílé agbára.
Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ bèbí sùn ló pọ̀.
Ẹ ṣé o láti ilé agbára torí àsìkò wa. Ẹ̀yin ènìyàn mi, mo mọ̀ wípé mo lérò yìí pé ìgbàgbé ìwé tá à ń kà lọ́tẹ́ rí pọ̀pọ̀ ṣiṣẹ́ oní ti ọjọ́ ìbí àṣetò níjẹjọ àṣẹ níjẹ̀ẹ́dógún náà ó ga. Ẹ wá ní àgbọ́dọ̀ dára wa lágara torí pọ̀pọ̀ ṣiṣẹ́ ọjọ́ ìbí sì tó ń lọ lọ́wọ́ o. I'm still in birthday mode, you can see, yes, birthday mode, birthday week la ṣì wà títí the end of February náà la ṣì ń sọjọ́ bí. Ẹ bọ̀ torí ẹ̀ ni àfi wá ní ká má dá yín lágara o, ká ṣètò nírọ̀lẹ́ òní. Orí keje ìwé Òrùka Wúrà tá à ń kà lọ òun la dé. Ẹ jẹ́ kí n rán wa létí díẹ̀. Ṣe mọ̀ pé Àdìó lọ sí ìrìn àjò tí àwọn òbí rẹ̀ rán nípa ti èso tí wọ́n ní kó lọ rà wá, irúgbìn tí wọ́n ní kó lọ rà wá, pé àìmọ́jọ́ tí aboyún mọ̀ṣù má mọ́jọ́ òun lọ́rọ̀ òjò. Òjò lè dédé dé lójijì nígbà tí wọ́n lérò làwọn òbí rẹ̀ ṣe ní pé kó lọ bá wọn ra irúgbìn wá o, gẹ́gẹ́ bí owó tí ọ̀rẹ́ bàbá rẹ̀ fún un. Ìrìn àjò náà ó gbà ní ọjọ́ tó pọ̀. Àdìó bá oríṣiríṣi nǹkan pàdé lójú ọ̀nà. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìjẹ, ọjọ́ tọ̀kẹ́rẹ́ bèbí sùn ló pọ̀ jù níbẹ̀. Ìrìn àjò lórí ìrìn àjò Àdìó náà ni a máa ti tẹ̀síwájú. Orí keje la máa bẹ̀rẹ̀ lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Orí keje. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ bẹ́ẹ̀ bóyá ẹ̀yin ṣe ń join wa ni mo ní orí ètò àyọkàlẹ̀ wọlé sí ní Dayọ̀ Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí, tá a ti ń dábí ẹ̀dọ́ tá à ń rọ̀ bí òwe. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Orí keje. Kí a padà sí olómi. Àdìó kò tètè dé gẹ́gẹ́ bí èrò rẹ̀. Mo ṣe ìkìlọ̀ fún yín, mo ní kí ẹ má rán ọmọ yìí lọ síbi kankan, ṣùgbọ́n ẹ kò gbọ́. Nísinsìnyí ẹ ti pa. Mo mọ̀ wípé ọmọ yìí lè má padà láàyè. Àṣàkẹ́ ń pohùn réré ẹkún, bẹ́ẹ̀ ni ó ń lọ aṣọ mọ́ ọkọ rẹ̀ lọ́rùn. Dípò kí ó lo agbára tí ó ní láti lo ìyàwó rẹ̀, ṣe ni Àrẹ̀mú dákẹ́ tí kò sọ̀rọ̀. Kò ṣẹlẹ̀ rí kí ìyàwó rẹ̀ ṣe báyìí hùwà tàbí kí ó sọ ọ̀rọ̀ àìníròònú sí i rí. Ó ní sùúrù fún un. Àrẹ̀mú gan fúnra rẹ̀ kún fún ìbànújẹ́. Ó sì ń kọ́ àbámọ̀ wípé òun rán ọmọ lọ sí ìlú tí ó jìnnà, ìlú tí òun gan alára kò dé rí. Ó mọ̀ wípé ìfẹ̀míwéwu ni òun ṣe. Ó tún rí i wípé dípò kí òun bínú sí ìyàwó òun, kí òun máa tù ú lójú ló máa tọ́. Oríṣiríṣi èrò ni ó gba ọkàn rẹ̀. Ṣé ọmọ yìí ṣìnà ni? Àbí ẹranko búburú pa á jẹ lójú ọ̀nà ni? Bóyá àwọn mèremère tí ó wà ní ìlú yẹn ni ó tàn án jẹ. Láìsí àní-àní, ó mọ̀ wípé ohun búburú kan ti ṣẹlẹ̀ sí ọmọ òun ni. Ju gbogbo rẹ̀ lọ, ó sì ní ìgbàgbọ́ wípé ọmọ náà yóò wá sí ilé. Ǹjẹ́ ní ọjọ́ ń gorí ọjọ́, bẹ́ẹ̀ ni oṣù ń gorí oṣù, síbẹ̀ ọmọ yìí kò tí ì padà dé. Ara rọ̀ wípé bóyá ni òun ó ṣe fi ojú kan ọmọ òun mọ́. Tí ó bá rí bẹ́ẹ̀, a jẹ́ wípé àgbọ́kànlé rẹ̀ ní ọjọ́ iwájú ti já sí asán nìyẹn. Bí ó ṣe jókòó tí ó fi ọwọ́ lẹ́rán, ó ń ronú. Ìyàwó rẹ̀ tún fò mọ́ ní òjijì. Ó gbà ní ọrùn mú, ó sì ń gbọ̀n pẹ̀lú ìbínú. Ṣé bí ẹ ó ṣe jókòó kalẹ̀ nìyí? Ṣé ẹ kò ní bá mi wá ọmọ mi ní? Mo ké fún yín wípé kí ẹ má rán lọ sí ìlú òdì kejì. Jọ̀wọ́ ní sùúrù. Ọkọ rẹ̀ ń bẹ̀ ẹ́. Bí ọmọ yìí ṣe ṣe pàtàkì sí ẹ náà ni ó ṣe pàtàkì sí èmi náà. Ṣé èyí tí ó ń ṣe yìí, ó wá sọ wípé ó ní ìfẹ́ ọmọ yìí jù mí lọ ni. Bí o bá gé mi sí wẹ́wẹ́, kò mú ọmọ yìí padà sílé. Ṣùgbọ́n ṣé o rí gbogbo ohun tí ó ń fi ń ṣe mí?
Ó ti dójú tì mí níṣejú àwọn ará abúlé. Báyìí, gbogbo ibi tí mo bá rìn sí ní abúlé ni wọn yóò ti máa fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n á máa fi mí ṣe ẹlẹ́yà wípé ó ti tán fún mi, ìwọ náà ni ó sì fa gbogbo wàhálà yìí fún mi. Dákun, mo bẹ̀ ẹ́, má ro ọ̀rọ̀ yìí rárá, yóò padà dé láyọ̀. Kí ni ó ṣẹlẹ̀ tí n kò ní ro ọ̀rọ̀ ọmọ kan ṣoṣo tí mo bí? Yóò dé ẹ́? Nígbà wo ni? Ẹ́ sọ fún mi, nígbà wo ni ó máa dé? Àdìó máa dé nítorí pé òrùka wúrà wà ní ọwọ́ rẹ̀. Bí ó ṣe dárúkọ òrùka wúrà, ara Àṣàkẹ́ wálẹ̀. Ṣe bí nítorí àkókò ìṣòro ni òrùka yìí wà fún, àti wípé tí Àdìó bá wà nínú agbami wàhálà, òrùka wúrà wà láti dáàbò bò ó. Ara Àṣàkẹ́ ń wálẹ̀ díẹ̀díẹ̀, ara sì ń tù ú, ṣùgbọ́n síbẹ̀ ọkàn rẹ̀ kò balẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lẹ́sẹ̀kẹsẹ̀. Atóbi jùlọ, bá mi dáàbò bo ọmọ mi, jẹ́ kí ó wá bá mi pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kò pẹ́ sígbà náà ni ariwo ńlá kan sọ ní apá ibì kan ní abúlé. Àrẹ̀mú dìde, ó nàró pẹ̀lú ìbínú, ara rẹ̀ ń gbọ̀n rìrì, bóyá ó ti dé ni. Ó ń dá rò lọ́kàn ara rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó dé, àwọn ará abúlé kò lè máa ṣe àjọyọ̀ dídé tí ó dé. Ó ń ṣe ara rẹ̀ létí. Ó yọjú láti ibi ògiri tí ó sán. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin àti àwọn ọmọ wẹrẹ ń dọdẹ àgbò ńlá kan tí ó ti ya wèrè. Kúrúkúrú àìnírètí bò ó, ìbànújẹ́ sì tún gorí ọkàn rẹ̀ ní àkọ̀tun. Kí gbogbo ẹran tilẹ̀ ya wèrè, ó rò ó lọ́kàn ní ṣókí, ó sì padà sí orí ìjókòó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé ni mo kí pátápátá o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ẹ má bínú pé mi ò ka orúkọ yín. Tá a bá ti rí àwọn ètò ẹ̀rọ alágbèéká wa ilé ta lè fi sọ orúkọ yín, tá fi lè acknowledge yín, gbogbo yín pátá náà ni màálù lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ṣùgbọ́n ó fẹ́rẹ̀ má tí ì jókòó nígbà tí ó gbọ́ tí ẹnìkan rọra ń kan ilẹ̀kùn. Ó dìde láti ṣí ilẹ̀kùn. Ó dìde láti ṣí ilẹ̀kùn. Baálé abúlé wọn tí ó jẹ́ bàbá ìyàwó rẹ̀ ni ó wà ní ẹnu ọ̀nà tí ó fi ọ̀pá gígùn tilẹ̀ tí ó sì ń gbọ̀n rìrì. Mr. Tóyìn A. Anthony, thanks for watching, mo rí yín o. Mama Maton, sorry tí mi ò bá pronounce orúkọ yín dáadáa, ẹ má bínú, mo rẹ́yìn náà o, thanks for joining. Lọ́lá lánàá, mo kẹ́yìn náà o. Màmá wa Dorcas Adébọ̀gò láti New York, mo kẹ́yìn náà o. Mami wa Wùmí Àbẹ, ẹ ṣé o. Ẹ̀yin ènìyàn mi gbogbo tẹ́ bá tún ti ń jọ ìmàmá lò yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ káàbọ̀ bàbá Àrẹ̀mú kí i. Ó ṣeun, ó ṣeun, mo dúpẹ́. Àṣàkẹ́ wà ní ilẹ̀ẹ́lẹ̀ tí ó wú bí ajá, ó ń hu bí ajá, kò mọ ìgbà tí bàbá wọ ilé. Bàbá bi ìyá Àdìó léèrè wípé ṣé omi ẹkún lè mú padà ni? Bí ó ṣe rí bàbá rẹ̀, inú rẹ̀ tún ru, ó ń sun ẹkún sínú dé ibi wípé kò ṣeé dá lẹ́kun. Ó fò mọ́ bàbá rẹ̀ lọ́rùn, àwọn méjèèjì wọ́n jọ ṣubú lulẹ̀. Àrẹ̀mú sáré gbé bàbá àgbàlagbà dìde. Ẹ pẹ̀lẹ́ bàbá, bí ó ṣe ń ṣe sí èmi náà nìyí o, ó ti fẹ́rẹ̀ yà mí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọkàn bàbá àgbà yìí mí hẹlẹhẹlẹ léraléra. Àrẹ̀mú fi ọwọ́ rẹ̀ méjèèjì gbé bàbá. Ó wọ́ àpótí onípákó kan mọ́ra fún bàbá láti jókòó. Bí bàbá ṣe jókòó, ó mí fúkẹ́fúkẹ́. Ó yé mi, ó yé mi, ó ti sọ ìrètí nù. Òun nìkan ṣoṣo ni mo bí, àti wípé Àdìó nìkan ni ọmọ tí òun náà bí. Nígbà náà ni ó kọjú sí ọmọ rẹ̀ Àṣàkẹ́. Ó ní láti dákẹ́ ẹkún. Ẹkún kò ràn wá lọ́wọ́. Ó ní láti dákẹ́ ẹkún ni o. Ṣùgbọ́n bàbá, ó sú mi, Ojú tì mí nígbẹ̀yìngbẹ̀yìn. Ṣé asán wá ní gbogbo ohun tí mo torí rẹ̀ jókòó ti Àrẹ̀mú láti iye ọdún yìí já sí ni? Ǹjẹ́ ní ẹ rí ibi tí gbogbo rẹ̀ já sí? Àgbẹ́kẹ̀lé mi, gbogbo nǹkan mi pátápátá, gbogbo nǹkan ohun pátápátá mà ti dòfo. Bámọ̀ kí n ti bá ará ìlú ńlá lọ. Àṣàkẹ́ ń kábàámọ̀. Àṣàkẹ́, ìyẹn ni kí o má sọ, má da ara rẹ láàmú. Ó dá mi lójú pé ọmọ ọmọ mi yóò padà wá sílé. Bàbá àgbà ni ó sọ bẹ́ẹ̀. Àṣàkẹ́ dákẹ́ ẹkún, ṣùgbọ́n ṣe ni ó ń sún imú sí léraléra. Àrẹ̀mú, a kò lè jókòó báyìí o, kí a máa retí rẹ̀. Ní òwúrọ̀ ọ̀la, wàá lọ sí abúlé tí ó súnmọ́ wa, wàá rí ọ̀rẹ́ mi. Ògbólógbòó babaláwo ni, jẹ́ kí ó sọ ohun tí ó ṣẹlẹ̀ sí ọmọ náà fún wa. Ṣé o ti gbọ́ mi? Mo ti gbọ́ yín bàbá, máa bá wọn lọ. Àṣàkẹ́ ni ó sọ bẹ́ẹ̀ pẹ̀lú omijé lójú. Rárá o, o kò gbọ́dọ̀ tẹ̀lé, kì í ṣe ọ̀rọ̀ obìnrin rárá. Wàá dúró tì mí títí yóò fi dé. Ìyẹn ni pé ó dìgbà tí òun gan bá dé. Orí àwọn baba ńlá mi kò ní jẹ́ kí o rí ibi. Ó dájú wípé yóò padà dé. Màá lọ ní òwúrọ̀ ọ̀la, bàbá. Àrẹ̀mú ni ó fèsì. Baálẹ̀ padà sí ilé rẹ̀ láti pàdé àwọn alàgbà mẹ́ta tí wọ́n ń dúró dè. Àwọn alàgbà yìí kò fi àkókò ṣòfò tí wọ́n fi jíṣẹ́ àwọn ènìyàn wọn fún baálẹ̀ wọn. A wá láti wá ṣojú àwọn ará abúlé. Adarí wọn ni ó sọ̀rọ̀. Wọ́n ní ó ti tó gẹ́ẹ́ o. Nítorí ìgbéyàwó burúkú tí ọmọ yín ṣe pẹ̀lú ẹrú ní gbogbo abúlé fi wà nínú ìpọ́njú. Bàbá àgbà yìí wo òkè, ẹ̀rù bà á burúkú. Ó gba ohùn rẹ̀ sọ pẹ̀lú ìyàlẹ́nu. Bẹ́ẹ̀ ni, bìlísì ni. Àìlérò ni kí ọmọbìnrin kan ṣoṣo tí odidi ọba olómi bí ó kò fẹ́ ẹrú. Ìgbéyàwó wọn ni ó mú kí àwọn ará abúlé rí ìbínú àwọn baba ńlá wọn. Kí ni ó dé tí ó jẹ́ wípé ní àkókò yìí ni àwọn alálẹ̀ ń bínú? Kí ni ó dé tí wọ́n dákẹ́ láti iye ọdún yìí wá? Baálẹ̀ abúlé ni ó béèrè pẹ̀lú ìbínú. Wọ́n ń ṣe sùúrù ni pẹ̀lú èròǹgbà wípé a ó ṣe àtúnṣe. Ìkìlọ̀ ni wọ́n ń ṣe ni kò tí ì jẹ́ kí wọ́n pa ọmọ wọn. Tí a bá kọ̀ láti gbọ́ ìkìlọ̀, wọn yóò fi àbọ̀ sí orí àwọn ọmọ wa lọ́kùnrin àti lóbìnrin. Síbẹ̀ tí a bá sì ń lo agídí ọkàn, nígbà yìí ni wọn yóò pa gbogbo abúlé run. Alàgbà kejì ni ó sọ èyí. A ti béèrè ohun tí ó fa wàhálà yìí lọ́dọ̀ Ifá. Àrẹ̀mú àti ìdílé rẹ̀ ni wọ́n ń tọ́ka sí. Àwọn ni wọ́n fa òṣì tí ó ń ta gbogbo ènìyàn. Bàbá àgbà náà ka ọ̀rọ̀ sí eré, ṣùgbọ́n ojú ìjà ni wọ́n dà kọ́. Báyìí, kí ni Ifá pè ní ọ̀nà àbáyọ o? Baálẹ̀ bi wọ́n léèrè. Ó ní a gbọ́dọ̀ lé wọn kúrò nínú abúlé kí wọ́n má sì padà wọ ìlú mọ́. Kí a lé wọn kúrò nínú abúlé? Baálẹ̀ béèrè pẹ̀lú ìbínú. Bẹ́ẹ̀ ni, ohun tí Ifá wí nìyẹn. Tí ẹ bá sì kọ̀, wọ́n á lé ẹ̀yin àti wọn gan pẹ̀lú. Ah, èèwọ̀, èèwọ̀, ẹ̀yin ènìyàn wọ̀nyí ń fi orí ọká họ imú, ó kígbe mọ́ wọn. Àwọn ará abúlé fún yín ní ọjọ́ 7 kí ẹ fi ronú sí ọ̀rọ̀ náà. Wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ohùn kíkorò. Gbogbo wọn dìde pẹ̀lú ìbínú, wọ́n sì jáde síta. Lẹ́yìn tí àwọn alàgbà lọ tán, baálẹ̀ sì wà lórí ìjókòó, ó fi ọwọ́ lẹ́rán. Ju gbogbo rẹ̀ lọ, ó mà lè jẹ́ òtítọ́ ni àwọn alàgbà yìí ń wí. Láti àìmọye ọdún sẹ́yìn ni ó ti jẹ́ baálẹ̀. Àwọn ará abúlé kò tí ì rí ìyàn tí ó mú ju ọdún 2 lọ rí. Ó burú jáì. Ìpèníjà àwọn alálẹ̀ nìyí o. Gbogbo ará ìlú kò ní àlàáfíà mọ́. Irú èyí kò ṣẹlẹ̀ rí. Bí ó ti ń mi orí ni ó ń kùn sínú. Ó lè jẹ́ òtítọ́ ni wọ́n ń sọ o. Ṣùgbọ́n ní àkókò yìí, Ó gbọ̀n orí. Rárá, Àrẹ̀mú kì í ṣe ẹrú mọ́, ó ti di ọmọ. Ọmọ olómi ní í ṣe. Tí ó bá ní owó lọ́wọ́ tí ó sì ń ṣe ìrànlọ́wọ́ fún abúlé ńkọ́? Ta ni yóò sọ wípé kí wọ́n lé jáde ní olómi? Ó ní ìpinnu, kò ní gbà kí wọ́n tẹ òun mọ́ ẹrẹ̀. Yóò tako ìgbésẹ̀ tí ó bá máa lé Àṣàkẹ́ àti ẹbí rẹ̀ kúrò ní olómi. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ náà ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ ṣé, ẹ mà tún káàbọ̀ padà sórí ètò àyọkà o. Mummy wa, Mother Celestia Tósìn Oyètúnjí, mo kí yín o. Thanks for joining ma. Ẹ dẹ̀ ṣé o, mo ti kí àwọn èèyàn fún ti birthday mi ìjẹta, mo rọ́wọ́ ẹ̀yin náà o. Ẹ ṣé, Olúwa máa pọ́n yín lé. Alàgbà Michael Àyàngbọ́lá, mo kẹ́yìn náà o. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń rẹ́yìn náà o. Mr Simon Mayowa Adébáyọ̀, thanks for joining. Mr Gbọ́láhàn He Náwọ́ọ̀lá, mo kẹ́yìn náà o. Naskeru, mo kẹ́yìn náà o. Thanks for joining. This is Ayoka program from Dayo Agboola Radio TV. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ is on the program. Thanks for joining. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú torí àsìkò wa. Àrẹ̀mú gbéra ní àárọ̀ kùtùkùtù láti lọ sí abúlé alámúlétì wọn. Àìbalẹ̀ ọkàn bá a, ó sì ń ro kí ni bàbá náà máa sọ nípa ọmọ òun. Kí ni ó fẹ́ sọ wípé ó ṣẹlẹ̀ sí ọmọ òun? Ṣé yóò sọ wípé ó kú àbí ó yè ni? Ó ń rò bí ó ṣe ń rìn lọ lójú ọ̀nà eléruku tí ó ń lọ sí abúlé babaláwo. Ahéré babaláwo náà tóbi tí ó sì ṣú rìbìtì. Kò sí ihò kankan ní ara rẹ̀, ṣùgbọ́n wọ́n so mọ̀rìwò tútù mọ́ ẹnu ọ̀nà àbáwọlé. Ní àkọ́kọ́, ó ṣòro fún Àrẹ̀mú láti rí inú ilé, Ṣùgbọ́n ó dúró ní ẹnu ọ̀nà títí tí ó fi ríran rí ọ̀kan tí ó ń ṣú bàìbàì nínú ahéré náà. Àkókò yìí ni ó tó ríran tí ó sì ń lọ. Bàbá yìí sanra, ó wọ aṣọ àkísà kan tí ó fún mọ́ lára, ó sì fi owó ẹyọ ṣe ẹ̀gbà ọrùn rẹ̀. Ó ń ṣẹ́jú léraléra. Ó ní kí Àrẹ̀mú jókòó lórí àpótí tí wọ́n fi igi ṣe tí ó wà ní iwájú òun. Nígbà tí ó yá, ó rọra súnmọ́ ọn. Mo rí i wípé ìbànújẹ́ gorí ẹ̀mí rẹ, ó sọ ọ́ láìbìkítà. Ó sì mú obì jáde nínú igbá kan tí ó tẹ́jú tí wọ́n da yanrìn sí nínú. Ó pín obì yìí sí ọ̀nà méjì. Ó ju ìkan sí ẹnu nínú àwọn obì méjèèjì yìí. Ó sì ń rún lẹ́nu wọ̀mùwọ̀mù. Ó fún Àrẹ̀mú ní àlàwé kejì. Gbàdúrà jẹ́jẹ́ kí o tó jẹ ẹ́, ó sọ fún un. Nígbà náà ni ó tún fún un ní atare. Má ṣe jẹ èyí, kàn sọ ẹ̀dùn ọkàn rẹ sí i kí o sì bá mi mú un padà. Lẹ́yìn náà ni ó tún mú obì mìíràn, ó là á, ó sì dà sí inú igbá oníyanrìn pẹrẹsẹ tí ó sì ń fi ìka tẹ yanrìn náà ní àìmọye ọ̀nà. Ó mú atare, ó jù sí ẹnu, ó sì ń jẹ ṣàmùṣàmù. Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí ní kùn sọ àwọn ọ̀rọ̀ tí ènìyàn kò gbọ́ dáadáa tó sì dàrú mọ́ Àrẹ̀mú lójú. Ó wo ipò tí obì wà lórí yanrìn, ó sì mi orí rẹ̀. Gbígbọ̀n tí ọkàn Àrẹ̀mú ń gbọ̀n tún wá lékan sí i, bẹ́ẹ̀ ni ẹnu rẹ̀ ń lu ara wọn, ara ń ta á. Ó fẹ́ kí bàbá náà sọ̀rọ̀. Ha ha! Bàbá yìí kígbe, ó fa ojú ro. Àna burúkú ni ó ní. Bàbá ìyàwó rẹ̀ kò dára, ó sọ láì tọrọ ìdáríjì. Rárá o, ọkàn Àrẹ̀mú ń sọ kúlúkúlú léraléra. Ó sì bẹ̀rẹ̀ sí ní làágùn. Kì í ṣe òun, kì í ṣe bàbá ìyàwó mi. Àrẹ̀mú rò wípé òun lè dáàbò bo àna òun tí ó jẹ́ baálé abúlé. Ẹ̀yin ni ènìyàn burúkú, kì í ṣe bàbá ìyàwó mi. Ẹ̀yin ni. Rárá, Àrẹ̀mú ni ó fẹ́ sọ fún babaláwo yìí bẹ́ẹ̀. Ṣé ó ní ìmọ̀ ju Ifá lọ ni? Bàbá ń béèrè lọ́wọ́ rẹ̀ bí ìgbà tí ó ti mọ èrò ọkàn Àrẹ̀mú. Àrẹ̀mú wo babaláwo títí títí, kò lè mójú kúrò. Báwo ni bàbá ṣe mọ ohun tí ó wà ní ọkàn rẹ̀? Bí kò bá rí bẹ́ẹ̀, wò wọ́n. Kìnìún àti ẹkùn ní ń jà lórí òkú ọmọ rẹ̀ yìí. Yéè! Ọwọ́ wọn ti tẹ̀ ẹ́. Wò wọ́n. Kìnìún àti ẹkùn ni wọ́n ń fà á mọ́ ara wọn lọ́wọ́ tí wọ́n sì ń jẹran rẹ̀ yìí. Wo ẹ̀jẹ̀ rẹ̀ bí ó ṣe ń sàn bí àgbàrá. Ìbànújẹ́ ni èyí. Babaláwo kígbe ní ohùn tí ó mú ìbẹ̀rù àti ojo lọ́wọ́. Ẹ̀rù bà Àrẹ̀mú, ó ń gbọ̀n. Ó yọjú wo inú yanrìn, ó fẹ́ wo àwọn kìnìún àti ẹkùn. Kò rí ohunkóhun níbẹ̀ àyàfi àwọn àlàwé obì tí ó wà lórí yanrìn funfun. Yéè! Mo rí i. O kò lè rí nítorí wípé o kò gbọ́ Ifá. Ìdí nìyẹn tí o kò fi lè rí, bàbá sọ fún Àrẹ̀mú. Àrẹ̀mú dákú gbọ̀nrangandan, ó sì ṣubú lu igbá tí babaláwo fi ń wo àsọtẹ́lẹ̀. Babaláwo fò dìde lọ sí ibi tí ó ṣubú sí pẹ̀lú ìbẹ̀rù. Ó sáré lọ gbé àwo tí omi tútù wà nínú rẹ̀, ó dà á lé Àrẹ̀mú lórí. Lẹ́yìn ìgbà díẹ̀, ó jí sáyé, ó mí léraléra tí mímí náà sì ní agbára. Nígbà tí ara rẹ̀ balẹ̀ dáadáa, ó dìde sókè, ó dágbére fún bàbá wípé ó dìgbò ṣe. Ní àkókò yìí, Àṣàkẹ́ ti padà sí ilé bàbá rẹ̀. Ó ń dúró de ọkọ rẹ̀ kó dé. Ó ń ṣe ìtara láti mọ ohun tí yóò jẹ́ ìpín ọmọ rẹ̀. Bí ó ṣe jókòó tí ó sì ń sọ̀rọ̀ tànútànú, ó ṣe àkíyèsí wípé èéfín ńlá kan bẹ̀rẹ̀ sí ní rú láti apá ibi tí ahéré wọn wà. Ọkàn rẹ̀ ń lu pópópó mọ́ egungun ìhà rẹ̀. Ó ké pe bàbá rẹ̀. Àwọn méjèèjì sì sáré lọ sí ibẹ̀.
Ahéré Àrẹ̀mú ni ó ń jóná. Àwọn ọ̀dọ́ abúlé ni wọ́n rán láti ju iná sí ahéré. Bàbá àgbàlagbà ń wò pẹ̀lú ìbẹ̀rù àti ìfòyà. Pẹ̀lú ìyàlẹ́nu, Àṣàkẹ́ dìde, ó nàró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú agbára. Ó dúró lójú kan, ó ń wò ṣùgbọ́n kò rí nǹkan kan. Ìbànújẹ́ gorí ẹ̀mí rẹ̀, omi sì ń dà pòròpòrò lójú rẹ̀. Ó ní ó mú bàbá rẹ̀ padà lọ sí ilé. Ilẹ̀ ti ṣú kí Àrẹ̀mú tó padà dé láti inú ìlú alámúlétì wọn tí ó lọ. Ó di dìndìnrìn nígbà tí ó rí tí iná ti jó ahéré òun di eérú. Ó dúró ṣigila sí ojú kan, ó ń wo eérú ahéré tí ó jóná. Ní ti Àrẹ̀mú, àjálù ńlá ti dé bá a. Kìnìún àti ẹkùn ti pa ọmọ kan ṣoṣo tí ó ní sínú igbó. Ní kúkúrú, ohun tí ẹni tí ó rí inú àti òde tí ó sì mọ ohun tí ó lè ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú sọ ni. Nígbà yìí ahéré ti jóná, bóyá òfò mìíràn tí yóò tún ti ṣẹlẹ̀ lè jẹ́ ti ìyàwó òun. Ní àkókò yìí ni ẹ̀mí èṣù wọ inú rẹ̀. Ó fẹ́ gba ẹ̀mí ara rẹ̀, ó fẹ́ kí gbogbo rẹ̀ kúkú tán pátápátá. Ó ní ó tó gẹ́. Ó gbà lérò láti má padà lọ sí ilé baálẹ̀ mọ́ níbi tí ó ti bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀. Ìdójútì ńlá ni èyí tí ó sì mú omi jáde ní ojú rẹ̀. Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí ní bi ara rẹ̀ ní àwọn ìbéèrè kan. Ta ni ó fi iná jó ahéré? Ó dá lójú wípé àwọn ọ̀tá rẹ̀ ni wọ́n ṣe iṣẹ́ ibi náà. Ní àkókò tí ara rẹ̀ balẹ̀, ilẹ̀ ti ṣú, bẹ́ẹ̀ ni òkùnkùn ṣú bolẹ̀ ní abúlé. Ó ń tara lọ nínú òkùnkùn sí ilé bàbá ìyàwó rẹ̀ níbi tí ìyàwó rẹ̀ ti ń dúró dè é. Àsọtẹ́lẹ̀ tí ó ń gbọ́ ń dààmú ọkàn rẹ̀. Ọ̀nà wo ni ọwọ́ baálé abúlé gbà wá nínú àjálù tí ó ń ṣẹlẹ̀ yìí? Bàbá àgbàlagbà yìí ti ṣe ìtọ́jú rẹ̀ púpọ̀. Ó ti ṣe àtìlẹ́yìn fún un pátá, pàápàá nígbà tí àwọn ará abúlé kọ ẹ̀yìn sí i. Babaláwo yìí má lè jẹ́ onírọ́ o, ṣùgbọ́n ṣá o, ní àkókò yìí, Àrẹ̀mú ti ń ṣiyèméjì bóyá bàbá àgbà yìí ń dá ọgbọ́n ni. Ó bẹ̀rẹ̀ sí ní kórìíra bàbá ìyàwó rẹ̀. Ó ń pa irọ́ fún ìyàwó àti bàbá ìyàwó rẹ̀ nígbà tí ó dé ilé. N kò bá bàbá náà nílé. Wọ́n ní ó lọ jẹ́ ìpè pàjáwìrì kan ní abúlé mìíràn. Mo dúró títí di ìrọ̀lẹ́, síbẹ̀ kò dé. Ó pa irọ́ fún wọn. Ìbànújẹ́ gorí ẹ̀mí bàbá ìyàwó rẹ̀ débi wípé kò lè pẹ̀tù sí ọmọ rẹ̀ obìnrin lọ́kàn mọ́. Ah, orí keje ni ó ti parí lónìí. Ṣé gẹ́gẹ́ bí mo sọ fún yín pé orí kọ̀ọ̀kan la ó máa kà ká má bàa rọ́ọ̀ṣẹ̀ jù. A ó ka orí kẹjọ lọ́la. Kí ló ṣẹlẹ̀ nígbẹ̀yìn gbẹ̀yìn? Ẹ jẹ́ ká tún pàdé ní ọjọ́ mẹ́jọ. Ṣùgbọ́n kí n tó lẹ jẹ́ kí n sáré lu àwọn tó tún ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Demi Doc Odùtayọ̀, mo kẹ́yìn náà o. Chris Adeniyi, thanks for joining. Black Golds Jumak, mo kẹ́yìn náà o. Àti gbogbo ẹ̀yin tí mi ò rí lórí àwọn ẹ̀rọ alátagbà wa eléyìí, gbogbo yín ni mo kí pátá. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín, fún ìfẹ́ yín ní ti ọjọ́ ìbí ọ̀rọ̀ pọ̀ tí gbogbo yín tẹ́ ẹ bá wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ohun rere gbogbo tí ọkàn tí yín náà fẹ́ lẹ máa máa rí. Lórúkọ Jésù, àsọdúnmọ́dún lọ àwọ̀ àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ́rò láwọ̀ àsọ̀rọ̀mọ́rò. Lágbára Ọlọ́run tí ọdún tó ń bọ̀ àtúndùn jù báyìí lọ. Ẹ ṣé o lórí ètò àyọkà, a ó máa dánu dúró nírọ̀lẹ́ òní ná nítorí ètò míì tó tún fẹ́ wọlé. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Èmi Aníkẹ́lẹ́ mi má gbà. Ọlọ́run ọba tó lẹ̀mí ò ní jẹ́ kó bọ́ o. Àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá o. Ká tún gbọ́ra wa láyọ̀. Ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká àyọkà lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa máa jẹ̀gbáládùn ètò.
Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lésì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin, orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agbọ́lá Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ara mi bí kú ò bá gbà wá má fi jẹ́ orí dára báyé rí. Bí ò sí ẹlẹ́yìn ní bàbá, ta ló lùrànlọ́wọ́? Ta lálábàárò?
Olúwa lálábàárò mi.
Ta lálábàárò?
Olúwa lálábàárò mi.
Lálábàárò.